Faith requires consistent loyalty and uprightness. If God has professed anything in our lives, it will come to pass. Tí ìgbàgbọ́ bá wà nínú rẹ gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, o gbọ́dọ̀ fi hàn pé o ní ìgbàgbọ́ yẹn. Tó o bá gbẹ́mìí ẹ̀ àtọkàn ẹ lé wòlíì, tó o gbélé Ọlọ́run, òun roko parun. If your relationship with God is insufficient, you cannot get sufficient answer. Èrè mi ń bọ̀ kánkán láti fi fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ti rí. Àwọn onígbàgbọ́ tó bá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn lọ́pọ̀lọpọ̀, wọ́n á kò tí ibì kan kọrin tí a pé tó bá fúrúgbìn kíún, wàá rí kékeré ká. Ṣùgbọ́n tó bá ń sọ ọ̀rọ̀ owó nìkan ló máa bẹ̀ sọ. But I want to talk to you today about faith that is called collateral faith. Ìgbàgbọ́ tó so mọ́ ohun tí a fi sílẹ̀ pé mo fi ṣèdúró. In the banking sector, it's your pledge as a guarantee for your request. That this request that I'm asking for, this thing that I'm asking for, this is a guarantee that I'm fine. If I default or anything happens, this is what you take. Ẹni tó ní ilé ìṣúra wa tó gbé lọ́wọ́, tó ń dáàbò bò, tó dẹ̀ ní, tó jẹ́ ẹni tó ń bójútó, òun ni Ọlọ́run. Òun la ṣe máa ń kọrin tá a bá fẹ́ kó fún wa ní nǹkan. Ìbùkún ọ̀run, oore ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa. Òun wo ni ọ̀dọ̀ ẹ̀ ní treasury yẹn wà. Is the one that keeps it, and when he wants to give you, he will give you. You can be guaranteed of what you want from God by the things you put down before God. The simplest one is the principle of thanksgiving. But God, as treasury keeper, often speaks through his prophets and stewards. Àwọn ní ìríjú rẹ̀ tàbí àwọn wòlíì rẹ̀. Ó ti ń ṣiṣẹ́ tipẹ́, ó ti ń ṣiṣẹ́, erin ẹ̀ ń ṣiṣẹ́, ó ń jìjẹ ìlérí. Ó lè jẹ́ ọ̀rọ̀ kan péré lọ́lọ́run máa sọ láti ẹnu ìríjú ẹ̀ tàbí wòlíì tó fẹ́ tá a fi tọ́ ẹ sọ́nà pé ọmọ ẹ̀mí, ìrìnàjò tó ń rìn yìí, ohun kékeré yìí ló ń di ẹ lọ́nà. Mo fẹ́ sọ ìtàn obìnrin kan fún ẹ, opó Sarefati. Talk about being at the right place at the right time and being the right person. Opó yẹn lórí ní ẹnubodè. Ibi tó máa rìn dé tó lóore àfipàdé ẹ lórúkọ Jésù, Olúwa mú ẹ débẹ̀. Elijah ń sọ fún báyìí pé bomi díẹ̀ fún mi. Ọlọ́run ti fún kọ́kọ́rọ́ ilé ìṣúra ẹ̀, ó fi lé Elijah lọ́wọ́ moment yẹn. Ṣùgbọ́n opó yẹn kò tètè mọ̀. Now Elijah is asking for collateral now. Ó ní nǹkan tó fẹ́ fún un, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fún ní nǹkan kan bí ó dàbí ohun tó fẹ́ fi exchange tàbí fún ìdúró fún un pé tèmi náà mú wá nìyí o. This is what I'm putting on the table so that I can get something back from God. But kò mọ̀. Elijah tún fún pé má bu omi lásán o. Sometimes the person that is going to change your fortune will start with the very simple things. Ìwọ ló kàn ní láti mọ̀ pé nǹkan tó ń bẹ̀ sọ ẹ ló máa lé. Ó lè jẹ́ pé olóore ẹ ó ti fi ìwà burúkú, ó ti ta ní pàdánù. Ó fẹ́ fún ẹ ní ilé, ó wá fún ẹ ní oko pé bá mi ro bí. Níta ló máa roko fún ẹ? Mo jẹ́ bí ẹrú ẹ ní. He is a foolish person. Tá a bá fún nílé, kò ní tọ́jú ilé. Bó tó bá ro tayọ̀tayọ̀ ní ìwọ tó lè ro eléyìí, máa fún ẹ room and parlour. Elijah ní kó fún un ní omi. Ó ní tó bá bọ̀ kó tún mú ìyẹ̀fun àbí kí lóbìnrin yẹn sọ. Ó wá bẹ̀rẹ̀ àròyé pé all these things you are asking for, I don't have it. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì wà, èyí tó kù ní òun àtọmọ fẹ́ fi ṣe closing glee pé táwọn bá dẹ̀ ti jẹ́ tán káwọn lọ kú. Can you imagine that? That is the height of hopelessness. Ohun tó kọ̀ kù ni pé oúnjẹ ìkẹyìn. Ìwọ pàápàá wà ní ipò tó yẹ pé bóyá òun rò pé ibi tó bá rẹ̀ dé, tó bá ti ṣe wọ́n díẹ̀, kó o dẹ̀ kúkú retire sí ọ̀dọ̀ ikú, or kó o gbàgbé pé kò lè dáa fún ẹ. Ṣùgbọ́n I want to assure you this morning that like that widow, if you listen to God, you will have a way. Ọlọ́run tó máa ń lànà níbi tí ọ̀nà kò sí, ó fẹ́ lànà. Kí ló sọ fún un? Just do what I ask you to do. Ohun tí mo fẹ́ kó o nílé ni pé ní irú èrò yẹn pé Ṣe nǹkan tí mo ní kó ṣe lẹ́nu. I'm still talking about the principle of collateral faith. I want you to understand what that is. When you come to God with thanksgiving and offering, and the thing I love about this kind of church is that your offering is not just money. You can bring something physical. You are doing that which this woman did. And God is promising you today, when you stretch out your hand and you offer that collateral with faith, that's where collateral faith comes in. He will repay you many folds. So I have another case that I will just tell you to end the story so that you can know what collateral faith is all about. The story of Rahab the harlot. You must learn to learn from other people. There's a learning curve. Aṣẹ́wó ni, ó wá gbé ibi iṣẹ́ tiẹ̀ sí ẹnu ọ̀nà bóde. So the best of the visitors ló bá rí. Rahab tún jẹ́ a very wonderful negotiator. Ẹ wo ìtàn Rahab, ẹ wo ìtàn opó Sarefat, àwọn méjèèjì wà ní ẹnubodè. Olóore wọn dẹ̀ tọ̀ wọ́n wá torí olóore fún àwọn ẹbí Rahab àtòun rẹ̀ ó ní àwọn àmì méjèèjì yẹn. Immediately tó ti débẹ̀, àwọn kan ti lọ sọ fún ọba, etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti lọ sọ fún ọba pé àwọn ará Israẹli ti débí o. Àwọn dẹ̀rẹ̀ gbogbo ibi tó bá lọ, wọ́n ń jagun, wọ́n ń ṣẹ́gun ni o. Wàhálà ti dé Jẹ́ríkò. Obìnrin tó gbọ́n fẹ́fẹ́fẹ́, ó ti rí wípé àwọn eléyìí, àwọn èèyàn tí ẹ̀mí Ọlọ́run bá ṣiṣẹ́ ni. So ńgbà tó béèrè, ó náà wà, ṣùgbọ́n wọ́n ti lọ. Torí mọ̀ pé tí àwọn Ísírẹ́lì bá dé, wọ́n máa run Jẹ́ríkò. Ṣé wọ́n wó odi Jẹ́ríkò àbí wọ́n wó? Wọ́n wó odi Jẹ́ríkò. Obìnrin yẹn smart, ó ti mọ̀. Ṣùgbọ́n bó ṣe ń ṣe yẹn, ó ń create collateral, ó ń to àwọn nǹkan tó máa fi ṣèdúró sílẹ̀ kó lè rí ọ̀rọ̀ rẹ̀ gbà. Nígbà tó dé verse 12, ó ní, ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ yín, ẹ fi Olúwa búra fún mi bí mo ti ṣe yín ní oore, ẹ̀yin ó ṣe oore pẹ̀lú fún ilé bàbá mi, ẹ̀yin ó sì fún mi ní àmì òtítọ́. Collateral tí Ahab ní ni iṣẹ́ tó ṣe yẹn. Iṣẹ́ wo ni ìwọ ṣe lọ́dọ̀ Ọlọ́run tó fi lè bí pé dáàbò bò mí tí ogun bá dé? Kẹ̀kẹ́ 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 Èlíjà o, bógun bá dé kó gbé mi. Kò lè gbé ẹ lọ sí anywhere nígbà tí wọ́n gangan ò ṣe nǹkan kan sọ́dọ̀ Ọlọ́run. It's like simple mathematics ni. That's where collateral faith comes in. You put something with faith in order to receive something from God. It's important to learn this principle, and you can start by the simple act of thanksgiving. Ìyẹn ni pé mo Olúwa, mo nawọ́ síwájú pẹ̀lú ìgbàgbọ́ pé wàá ṣe nǹkan tí mo fẹ́. Bẹ̀rẹ̀ nípa ara ẹ. Ìwọ bó ṣe ń àpẹ́ àwájú Ọlọ́run gangan kò tẹ́ Ọlọ́run lọ́rùn. Onísùtánà kan lọ́ra kan sí. Ara ẹ̀ nìyẹn o, collateral nìyẹn o. Tó bá fẹ́ yá owó ní bank, tó bá dress roughly, bank manager ò lè yá ẹ. Áńgẹ́lì tó ń pín ìbùkún, áńgẹ́lì tó ní ẹ̀físì ni. Mo sọ ní èdè yín ni o. Ìyẹn ni pé áńgẹ́lì yẹn pàápàá tó ń kórè bọ̀, tó bá dọ́dọ̀ ẹ tó rí pé onídọ̀tí ni, á kọjá lára ẹ, á wò pé àwọn tó ní ìtìlẹ̀ kò ń fún. That I can assure you. Táńgẹ́lì oníbùkún bá tó bá yọ tó bá yọgi àtàdá, á rò pé eléyìí ogun ló fẹ́ jà, á rán ó lè máa kẹ̀sí ẹ kẹjọ máa rán. Yes now, wọn kàn máa ṣẹ́gun, ó ṣáà máa jagun ṣáà ojoojúmọ́ ni wọ́n máa gbógun wá fún ẹ. Ṣùgbọ́n tó bá rí i pé ìwọ gan fún ẹ, you are this neat. Bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn, your collateral faith, start from that. Ìwọ ló late dé church. Wọ́n sọ fún ẹ pé aago 9 láńgẹ́lì yẹn máa ń dúró sẹ́nu ọ̀nà. Nígbà tó dé ní quarter after nine, by the very special grace of God, quarter after nine ló dé abẹ́ pavilion. Ó wá múra bí ẹni tó lọ sí party. Àkọ́kọ́ mú ẹjọ́ mò ń bọ̀, service ti bẹ̀rẹ̀, àwọn náà join wọn later. Áńgẹ́lì tó ń pínre, tètè mú tèmi kò mí kí n má ṣe ra. Ẹnìkan dẹ̀ ti dé ní 8:45. Fẹ́ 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 olùkọ́ sí kinní kan. Gbígbà tẹ́ ẹ dúró, ó ti mú kinní tó fi mop lẹ̀. Ibi tí wọ́n ń tẹ̀, òun mop ẹ̀. Ìwọ ń dọ̀tí ẹ̀, òun tún ṣe. This is my message for you this morning. Go out there, decide that you want to practice collateral faith. You want to give unto the Lord to take. Mi ò preach pé kó o lè kó wá sí church, but mo fẹ́ kí wọ́n náà negotiate. Rahab was a very smart woman. She kept the people of God, she took care of them, and she used that as instrument.
Mo ti kó wa o, ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ ṣọ́ èmi àtẹ̀bí mi tẹ́ bá dé. The Lord God of Christ Arrival will guide you right this year. Collateral faith desires that you must give unto the Lord by way of what you do so you can get back from Him. Shalom. I believe you've been greatly blessed through today's message, and I would like to invite you to join us at Christ Arrival International Church, Gethsemane Parish, every Sunday at 9 a.m. for our glorious day service. We are located off Ibadan Oyo Expressway. I would like to see you around, and I'll be glad to welcome you. God bless you as you come. Shalom.
Orí òkè tọ́lọ́run ti gbàdúrà.